Alhamdulillah. Ìbéèrè dáadáa, ìbéèrè ńlá ni ìbéèrè Sheikh Abu Salama. Wọ́n ní ní àbá kú, tá a bá ti wé ní káfàn, káfàn ni aṣọ èèyàn èèyàn owó ọkù tí wọ́n wọ̀ nínú kòtò, ìṣe tó kú ló ṣe hàn tí wọ́n fi gbé sínú kòtò, káfàn ni. Ìṣe dandan ni kó jẹ́ funfun, àmọ́ tó bá jẹ́ funfun dáa. Ọ̀gọ̀rọ̀ àwọn sàábé tí wọ́n sin aṣọ funfun sí wọn ò rí aṣọ funfun ìbáwá ti ayé tí wáyé aṣọ ti pọ̀ nù. Wọ́n lọ tú àkọ́dà rínú àwọn afá tó ní ayé lọ́wọ́ bó kúrà inú owó rẹ̀ náà ni wọ́n ti yọ. Àrínú wọn tó sọ pé last tó bá filẹ̀ tí ó bá wá sí tàbá rínú kékeré ń sá lọ má sọ ara mi oníwó fi sinmi, aṣọ ara mi ò di kankan. So kafan wọ́n fi wéyàn. A máa ń fi perfume sí bẹ́ẹ̀ ni pẹ̀lú àṣẹ Ànábì sallallahu alaihi wa sallam. Nígbàtí Zainab ọmọ Ànábì kú sallallahu alaihi wa sallam, Ànábì pàṣẹ bẹ́ẹ̀. Ó ní wa shay'un min kafur, ẹ fi káfúrà sí bí omi rẹ̀ tó kú, àbí shay'un min kafur, bẹ́ẹ̀ náà ni sidru ó lè hó wọ́n ní kí ẹ lè mú ọrùn dúdú wá. So mashallah, àdéhìí àti kú mú àtíyà. Lẹ́yìn ìgbà tá ti rí yun, kí láà fi sí? Ànábì gan oló bíntù, wọ́n ní bíntù ni àwọn èèyàn máa ń fi sí, wọ́n sì máa ní tìrà òkú. Ah, sẹ́ńtà bíntù, wọ́n ti ah, Ọlọ́run foríjì wọn. Ó dàbẹ̀ bá ń gbóòrùn rẹ̀ lára èèyàn ní ah, èèyàn kú. Ànábì ò dákọ̀ bíntù o sallallahu alaihi wasallam. Wọ́n rò pé yé wa, Ànábì ò dákọ̀ bíntù. A lè lo àwọn perfume táwọn wọn lò yẹn náà, èyí tó dá yẹn, mo like perfume sí like ẹ wọ́n sọ kejì mo fẹ́ sọ, àmọ́ ìmúrúkọ rẹ̀ tó Abu Salama. A lè lo àwọn ìta máa ń lò yẹn náà, ẹ̀jẹ̀ ń filẹ̀ wọn. A lè lo àwọn ìta máa ń lò yẹn náà pẹ̀lú ẹ̀. Mo fẹ́ dákọ̀ àwọn kan, àwọn yóò dá iṣu lọ́dẹ̀ tí ó gbà ń tà sọ. So ẹ̀jẹ̀ filẹ̀. So a lè lo ìta máa ń lò yẹn náà. Tá a bá sì rí tàbí gbókùn sí kòtò, kò mí pọ́ lọ́wọ́ nígbà. Ó wá dáa káfíìsì tàbá ní kápá. Wallahu a'lam. Mo ti dáhùn béèrè yìí. Subhanakallahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.